Aláròye máa wí o.
Èyí lohun tó ṣẹlẹ̀ ní kóòtù lásìkò ìgbẹ́jọ́ àwọn adigunjalè tó pààyàn rẹpẹtẹ lọ́fà. Adájọ́ ilé-ẹjọ́ gíga kan nílùú Ìlọrin tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Kwara, Halima Salam, tó ń gbẹ́jọ́ àwọn afurasí ọ̀daràn mẹ́fà kan tọ́wọ́ tẹ̀ lórí ìdígunjalè àti ìṣekúpani tó wáyé nílùú Ọ̀fà níjọba ìbílẹ̀ Ọ̀fà nípínlẹ̀ Kwara lásìkò tí wọ́n lọ́ọ́ digun ja ilé-ìfowópamọ́ kan lólè tí èèyàn tó lé ní 30 sì bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ lọ́jọ́ 5 oṣù kẹrin ọdún 2018 ti sọ pé ọjọ́ 2 oṣù kẹjọ ọdún 2024 yìí ni àwọn afurasí náà yóò gba ìdájọ́ kóówá wọn. Lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 15 oṣù keje ọdún 2024 tá a wà yìí ni adájọ́ yìí fọ̀rọ̀ náà lédè lásìkò tí àwọn agbẹjọ́rò méjèèjì, amòfin àgbà Rotimi Jacob tó jẹ́ agbẹjọ́rò ìjọba àti Matthias Emeribe tó jẹ́ agbẹjọ́rò àwọn afurasí ọ̀hún parí gbogbo àkọsílẹ̀ àríwísí wọn tí wọ́n sì gbé e síwájú adájọ́. Orúkọ àwọn afurasí ọ̀hún ni ọlọ́pàá kan Michael Adiku tóun ti kú, Ayọ̀adé Akínníbọ̀sùn, Ìbíkúnlé Ògúnlẹ́yẹ, Adéọlá Abraham, Azeez Salaudeen àti Níyì Ògúndìran tí àwọn ọlọ́pàá wọ́ lọ sílé-ẹjọ́ fún ẹ̀sùn ìgbìmọ̀pọ̀ láti hùwà ọ̀daràn, ìdígunjalè, ṣíṣekú pa ọlọ́pàá mẹ́sàn-án àti àwọn aráàlú mi-ín àti gbígbé ohun èèlò ìjagun kiri lọ́nà àìtọ́. Ilé-ìfowópamọ́ márùn-ún ni àwọn afurasí náà ṣàkọlù sí nílùú Ọ̀fà. Wọ́n jí òbítíbitì owó gbé lọ, wọ́n tún pa èèyàn tó lé ní 30 tó fi mọ́ ọlọ́pàá mẹ́sàn-án tí ìgbẹ́jọ́ wọn sì ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 11 oṣù kọkànlá ọdún 2018. Michael Adiku ti kú ṣaháàmọ́ ọgbà ẹ̀wọ̀n, àmọ́ àwọn márùn-ún yòókù ní àwọn kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Lẹ́yìn atótónu àwọn agbẹjọ́rò méjèèjì tí wọ́n sì ti parí gbogbo àkọsílẹ̀ àríwísí wọn tí wọ́n kó síwájú adájọ́, adájọ́ Halima Salam mú ọjọ́ 2 oṣù kẹjọ ọdún 2024 yìí gẹ́gẹ́ bíi ọjọ́ tóun yóò gbé ìdájọ́ òun kalẹ̀. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.